Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò wa lónìí, bàbá. Ẹ káàárọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ṣé.
Ọjọ́ tòní, a fẹ́ jíròrò lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. So ìbéèrè méje la ní. Ìbéèrè àkọ́kọ́, ìbéèrè àkọ́kọ́: orílẹ̀-èdè Nàìjíríà ti ní ààrẹ tuntun láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Ojú wo lẹ fi ń rí ìjọba Bọ́lá Ahmed Tinubu?
First of all, ṣe mọ̀ pé kì í ṣe pé ó jẹ́ president Nàìjíríà nìkan, ó tún jẹ́ ọmọ tiwa. Ó jẹ́ ọmọ Yorùbá tiwa. So we are happy that he won. We are happy that well, in spite of all the, oh, sorry o.
Ẹ pẹ̀lẹ́.
Out of all the noise and obstruction and so on, ó win, ó ti di president. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn. Èkejì, ẹsẹ̀ tó dẹ̀ ń gbé immediately, ẹsẹ̀ tó dáa ni, ẹsẹ̀ tí I don't think pé wàá máa rí any president mìíràn tó máa láyà láti gbé ẹsẹ̀ wọ̀nyẹn. And they are benefiting the people and it is leading to a great deal of hope and expectation.
Ẹ ṣé, bàbá.
Gbogbo èèyàn ń dùn sí.
Ẹ ṣé, bàbá, fún.
Ojú tá a fi ń wò ó nìyẹn. A dẹ̀ ń wonú pé wàhálà tí àwa Yorùbá ní ní Nàìjíríà, a lè gbẹ́kẹ̀lé pé ó máa ṣèrànlọ́wọ́ fún wa kúrò nínú ẹ̀.
Ẹ ṣeun púpọ̀, bàbá. A mẹ́nuba àwọn ọ̀rọ̀ yìí báyìí ní kíní kò pẹ́ kò pẹ́. Ìbéèrè kejì, bàbá: méjì nínú àwọn olùdíje fún ipò ààrẹ, ìyẹn ni Atiku Abubakar àti Peter Obi, ń tẹnumọ́ pé òjòrò ní INEC àti APC ṣe. Wọ́n sì pe ẹjọ́ níwájú Presidential Petition Tribunal tó wà l'Abuja. Láti bí oṣù kan àbọ̀ sẹ́yìn, ìgbẹ́jọ́ yẹn ti bẹ̀rẹ̀. Ṣé wò wípé àwọn onídàájọ́ Nàìjíríà lè fagilé èsì ìbò ààrẹ tí INEC kéde ní February 25?
Ẹ wọ́n lè fagilé, but wọ́n ti fagilé báyìí, so nǹkan tá a sì rí làwọn ń dì mú.
Hello.
Wọ́n lè fagilé yẹ, òfin nìyẹn pé tí wọ́n bá wà convince pé òótọ́ ni nǹkan táwọn tó wá complain ń sọ, wọ́n lè fagilé, but nǹkan méjì ní response wa sí yẹn. Èkíní ni wípé àwa ń gbàdúrà kan má fagilé. Ẹ̀kejì ni wípé àwọn tó ń ṣe ìjọba, tó ń ṣe gbogbo nǹkan Nàìjíríà, kan rántí wípé gbogbo election wọn, gbogbo election láti 1959, with the exception of only one election ti 1993, gbogbo election Nàìjíríà ló ti ẹ̀kọ́ láti bẹ̀rẹ̀ wá. Àwọn òyìnbó tó ṣe election 1959 díẹ̀ fún àwọn northerners, wọ́n ti gbin ẹ̀ ká máa rí igi yẹn, wọ́n ti gbìn sílẹ̀ Nàìjíríà. Nàìjíríà election láìsí rigging bẹ́ẹ̀. Kò mú lórí gbogbo wọn ló ń rig, so bó ṣe jẹ́ nìyẹn.
Ok, ẹ ṣeun púpọ̀, bàbá, fún àwọn ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tẹ́ ẹ̀ ń ṣe fún wa. Ìbéèrè kẹta: inú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá dùn láti gbà tí ọmọ káàárọ̀ jíire ti di ààrẹ Nàìjíríà tuntun. Pípọ̀ nínú wọn sọ wípé Yorùbá Nation kò jẹ́ dandan mọ́ nítorí pé ọmọ wa ti wà lórí àléfà. Ojú wo lẹ fi ń rí ọ̀rọ̀ yìí?
Ẹ léyìí tó sọ sentence kan tó sọ wípé púpọ̀ nínú wọn sọ pé a nídìí Yorùbá Nation máa ń gbà tí ọmọ wa ti ń ṣe president. Kò sọmọ Yorùbá tó ronú bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà ti sú gbogbo Yorùbá. Kò sọmọ Yorùbá tó ronú bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ Nàìjíríà ti sú gbogbo àwa Yorùbá, àtọmọdé àtàgbà, àtẹnikàwé àtẹni tí ò kàwé, àtọlọ́gbọ́n àti àtàìlọ́gbọ́n, àtọmọ kékeré àtàgbà, gbogbo wa lọ́rọ̀ Yorùbá, Nàìjíríà ó ti sú wa. However, Ọmọ wa ń ṣe president báyìí, ìjà ẹ̀ kó máa ṣe. Ọdún 8 ń bẹ̀, àkúrò ń bẹ̀. Àṣẹ tí wàá padà sínú ìyá wa tá a ti ń jẹ. Àwọn Fúlàní kan ò padà lẹ́yìn wa lẹ́nìí títí dèní. Títí dalẹ́ àná, wọ́n sì pààyàn ní Ìsẹ́yìn, wọ́n sì pààyàn ní Kwara, wọ́n sì pààyàn ní Kogi, wọ́n sì pààyàn ní Ogun State. So gbogbo, we are in trouble with these people. Wọ́n ti declare pé wọ́n fẹ́ kán pa wá ní kán kà wá, kán pa wá rẹ́, kán sọ ilẹ̀ Fúlàní. Wọ́n dẹ̀ ń ṣètò ẹ̀. Òun náà ti ń ṣe ti bí ọdún 8 táwọn kan máa sọ pé cattle rearer and farmers ló ń jà. No, it's a national plan of the Fulani. Plan tí wọ́n nìyẹn láti lé wa kúrò ní ilẹ̀ wa àbí kán pa wá rẹ́, pa ilẹ̀ wa kó wá di tiwọn. Wọ́n padà lẹ́nu ẹ̀, wọ́n sì ń pààyàn títí dalẹ́ àná ni mò ń sọ fún ẹ yìí. Títí dé alẹ́ àná, alẹ́ àná.
Ẹ ṣeun púpọ̀, bàbá. Ìbéèrè kẹrin: ní ìbẹ̀rẹ̀ ọdún tá wà yìí, nínú ìfọ̀rọ̀wá ọ̀rọ̀ kan tí ẹ yọ̀ǹda fún Gulf TV Africa, ẹ sọ wípé ìjà òmìnira wa kò lòdì sí ẹ̀yà kọ̀ọ̀kan, à ń jà láti gba ara wa kúrò lórílẹ̀‐èdè kan yẹn ní Nàìjíríà tó ti forí ṣánpọ́n. Ṣé lóòótọ́ lóòótọ́ Nàìjíríà ti forí ṣánpọ́n báyìí? Ẹ ṣàlàyé fún wa.
Ẹ ṣe rí, àwọn politician wọn lè gbà. Ìdí tí wọn fi lè gbà, mi ò fẹ́ sọ báyìí torí ọmọ wa ló ń ṣe president wọn. Bọ̀ wọn ní gbà pé Nàìjíríà ti tán, Nàìjíríà ti tán. Kò sí ẹ̀yà kankan ní Nàìjíríà tó lè sọ pé àwọn fẹ́ Nàìjíríà mọ́. Kí ló tún kù lẹ́yìn yẹn?
Ọ̀pọ̀lọpọ̀
Àwọn Middle Belt ń ṣètò country tiwọn lọ́wọ́. Àwọn South South, àwọn ìjọ, the other peoples of the South South, wọ́n ń ṣèjọba tiwọn lọ́wọ́. Àwọn Ìgbò ń lérí tiwọn, wọ́n ń pariwo ẹ̀ rẹpẹtẹtẹ. Àwa Yorùbá à ń ṣe tiwa ní ọgbọ́n àti òye tọlọ́run fún àwa. So kí ló wá kù sí Nàìjíríà? Àwọn wo ló kù síbẹ̀? Kò sí Nàìjíríà mọ́, ó ti forí ṣánpọ́n, ó ti finish.
Bàbá, ìbéèrè karùn-ún: ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá àti olóṣèlú Yorùbá lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń wá appointment nínú ìjọba Tinubu. Bàbá Tinubu sì ti ṣe ìlérí wípé Nàìjíríà kò ní pín lásìkò tiwọn. Báwo lẹ ṣe fẹ́ negotiate, ẹ fọwọ́ wé ọ̀rọ̀ pẹ̀lú ìjọba Nàìjíríà?
Ẹ a ní ṣe nǹkan tó máa hurt ọmọ tiwa. A ní ṣe nǹkan kan tó máa dẹ́rù bà. A ní ṣe nǹkan kan tó máa bí nínú. Ẹ ṣé ó ti yẹ? Ṣùgbọ́n a ò gbé ìjà a fẹ́ kúrò Nàìjíríà, a ò gbé. So So gbogbo ọgbọ́n tí Ọlọ́run bá fún wa àti àdúrà tá a bá ń gbà pé kọ́lọ́run bá wa ṣètò wa kó gún ká lè jáde kúrò nínú Nàìjíríà, ultimately a stop ẹ̀ o.
Ẹ gbádùn yín, bàbá. Àmọ́ kì í ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe ní kíákíá mọ́, tó ń pé nígbà kan ìgbà kan a gbọ́ pé.
Sọ̀rọ̀ Ọlọ́run ló mọ nǹkan tó ń jẹ́ kíákíá. Ọlọ́run àwọn lè sọ pé a fẹ́ ṣe ní kíákíá. A fẹ́ ṣe, you go before God, ẹ lọ síwájú Ọlọ́run, ẹ kúnlẹ̀, ẹ gbàdúrà wípé nǹkan báyìí ni mò ń fẹ́, bàbá jọ, nǹkan báyìí làwa ń fẹ́, nǹkan báyìí làwa Yorùbá fẹ́. Òun ló mọ̀ gbà tó máa ṣe. Ọ̀rọ̀ kíákíá yẹn ò kan àwa. The human being cannot decide kíákíá.